Ogun mẹ́ta tí mo ní ń jàjọba Bọ́lá Ahmed Tinubu, gbogbo yín gbìyànjú ni ẹ gbà á. Ogun alákọ̀ọ́kọ́ o nínú ogun tí ń ja ìjọba Bọ́lá Ahmed Tinubu, òun ni ogun alátakò. Ogun alátakò, ah, ọlọ́mọdé ríjà alátakò. Bẹ́ẹ̀ bá ríjà alátakò rí, ẹ mọ̀ pé ogun alátakò ọ̀dà. Ọ̀tá ẹni kì í pòdù ọ̀yà, àmọ́ wo ibi tí ó bá dé. Ogun alátakò. Ogun ẹlẹ́ẹ̀kejì, ogun sóun nìkan ni. Ogun sóun nìkan ni ló bí gbogbo ogun tẹ̀yìn ń kà á lẹ́hìn. Ogun pẹ́pẹ̀pẹ́ lógun epo, ogun gbá, ogun subsidy, ogun oúnjẹ, ogun pẹ́pẹ̀pẹ́ ni. Ogun ẹlẹ́ẹ̀kejì ẹni ogun sóun nìkan ni. Àwọn òṣèlú tí Bọ́lá Ahmed Tinubu gbé gbá àsíá lábẹ́ wọn àti àwọn jẹ́lẹ́yà míì, wọn ò gbà tiẹ̀. Wọ́n sì ń béèrè wípé àá olóńkọ̀ǹtúrò Èkó tèkó fi dáa, oníyọ̀yìn ìjọba sẹ́kọ̀ọ́ sóò nìkan ló fẹ́ gba gbogbo ayé kan ni. Ogun sóò nìkan wà fún ó dogun mélòó? Ó dogun méjì. Ogun alákọ̀ọ́kọ́ ó ní mo pè ní ogun kíni o. Ogun ẹlẹ́ẹ̀kejì ni mo pè ní ogun kíni. Ogun ẹlẹ́ẹ̀kẹta lẹ́yìn ogun sóò nìkan ni òun logun abẹ́lé. Ogun abẹ́lé logun ẹlẹ́ẹ̀kẹta. Àwọn wo ní ń fogun abẹ́lé ja Bọ́lá Ahmed Tinubu? Àwọn tí wọn ò fẹ́ kíjọba rẹ̀ yóò sọ̀ sí ìdí, tí wọn ò fẹ́ kó ṣàṣeyọrí. Kò sẹ́ni tí dórí ìjọba tí ò ní fẹ́ wọn máa tẹ̀wọ́n sára owó. Kò sẹ́ni tí dórí ìjọba tí ò ní fẹ́ wọn máa fowókọ̀ òun dá gbogbo nǹkan lẹ̀. Bó o ṣeré ọba ń bẹ̀, bó o ṣeré ọba ń bẹ̀, sànbẹ̀sùn fapòrọ̀ rí ìwọ ọmọ ní mọ́mọ́ sòkè gbẹ́. Èntì máa fà á, àwọn bẹ́ẹ̀ nìkan ṣe ń gbé òkè lẹ́nìkan ọmọ gbé e sàlẹ̀. Ẹ jẹ́ ń fi kan hàn yín nú ẹ̀. Àwọn tí ń jẹun subsidy tí wọ́n wá jágbà pàtì lẹ́nu wọn, tí wọ́n ò ní nǹkan míì tó jẹ́ pé dọ́là wa ènìyàn gbẹ̀mí lé, tí wọ́n ó kó kúrò báńkì, tí wọ́n sọ̀yàn dọlọ́rọ̀ láàrin wákàtí kan. Haúsá míì tí ò kàwé, tí ò lọ iléèwé, Yorùbá míì tí ò tẹ ojú ọ̀nà sùkúù rí, Yíbò míì tí ò mọ bí wọ́n ti ń ṣòwò, tó jẹ́ pé láàrin ká dijú lọ́là ṣerú eléyìí ọ̀fẹ́ kíjọ bọ́ kúrò lẹ́nu wọn, dọ́là bọ́ kúrò lẹ́nu wọn, epo subsidy tá a fi ń tara wa jẹ, tá a fi ń lura wa ń jìbìtì, kàkà tí fi ń jẹ́ gbèsè fún Nàìjíríà tẹ́lẹ̀, Ọlọ́run yọ gbèsè kúrò lọ́rùn Nàìjíríà, ọwọ́ àdógún gọbọi tí wọ́n ń pín fún gbogbo ìpínlẹ̀. Ronú lọ bẹ́hùn ọ̀tọ̀ níbi àwa ń ronú sí, ṣùgbọ́n ó lè díẹ̀ bíjà bá gbé ni wọ́n mọ̀ láàyà wa alárè ó jọ àgbà nǹkan gbé nǹkan hànú ẹ̀kú kalẹ̀. Bí èkó ṣèlú mi ò sì sẹ́gbẹ́ òṣèlú wọn ní káàdì wọn lọ́wọ́, ṣùgbọ́n reality ni tí mò ń sọ fún yín o. Àwọn tí wọ́n ń jẹ oúnjẹ lórí subsidy tó bọ́ kúrò lẹ́nu wọn, wọn láwọn ọmọ wo ibi tí ó gbé ìjọba gbà. Àwọn tí wọ́n ń lówó dọ́là ń lòkulò nígbà ẹni hóró kan lákàntì 580, tó sì jẹ́ pé iná lẹ ṣòfin pé BVN pátápínrákọ́ lákàntì márùn-ún, ẹ̀yìn tó bá ní báǹkì márùn-ún, níbo lẹ́yìn tí a ní àkáǹtì 580 tẹ́ wá sọ dọ́là ẹ̀sọ́ di tọ́ì nínú ilé ibì kan lórí ẹ̀rọ ayélukára. Àmọ̀rí níbi tó bìtìbìtì bílíọ̀nù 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 owó tuntun, owó tuntun tí ò sí ń ta ẹ̀, ibi wọ́n tẹ̀ tí wọ́n kò sí ń warehouse. Àmọ̀ tí rí lẹ́nu ìṣẹ̀lẹ̀ yìí náà ni àgbọ̀rí o. Nílùú Dubai, símẹ́ǹtì ń bẹ̀ kò wọ ₦2,000 Nàìjíríà bá a ṣe kówó wá bàjẹ́ tó yìí. Símẹ́ǹtì ní Dubai kò wọ ₦2,000 owó Nàìjíríà. Ṣe bí nǹkan kan wọ́n fi ń ṣe símẹ́ǹtì ń bẹ̀ náà, tí bó o ní símẹ́ǹtì ti Nàìjíríà ṣe ń lórí 10,000, 9,000, 10,000? Ẹ̀yin nu Ọlọ́run.
Tolówó tó
Wọ́n ní kinní kan àyà ní tóògùn lọ́tọ̀. Ó ní àyà ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, àfi ká jókòó round table ká sọ̀rọ̀. Ọ̀rọ̀ kí la sọ? Ọ̀rọ̀ àbò orílẹ̀-èdè Nàìjíríà.
Ọba dìbò gbogbo wa rí.
Níbo làbó ti wọ́ wá?
Gbogbo ẹbí ọba àti ìdílé ọba àtàwọn olóyè oní ìlà funfun.
Àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀. Ẹ má jẹ́ nìkan máa tì eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà.
Ìdájọ́ pátápátá Honorary chief bámúbámú.
Ẹ ronú tẹ́ ẹ bá lè ṣe lórí ọ̀rọ̀ Kánú tó wà lẹ́wọ̀n. Ẹ bá àwọn àgbààgbà Yíbò sọ̀rọ̀ kí wọ́n bá sọ̀rọ̀. Ó ní mọ́ọ̀rẹ́ mọ́ kí onítòkó re tòkò. Ẹ yọ kúrò lẹ́wọ̀n, ẹ bá sọ̀rọ̀. Ó náà láwọn sàábé tiẹ̀. Ẹni kọ́ lọ di gbogbo ilẹ̀ Yíbò mú gírígírí. Ẹ gbà pé Sunday Ìgbòho. Ẹ fún láàyè, ẹjọ́ wálé, ẹ bá ṣe meeting round table. 400 sàábé ń bẹ lẹ́yìn ọmọ Ìgbòho. Àfi bọ́ ọmọ bá ń bọ́mọ ṣe é lókù. Nínú àwọn tí ń jàjàgbara ńlẹ̀ Yorùbá, kò sóní sàábé rẹ̀. Ẹni ó pe gbogbo Yorùbá Nation rẹ̀ káàkiri. Ẹ lò wọ́n fẹ́ ètò ààbò ní gbogbo ìpínlẹ̀ ló ní sàábé sí. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹni kó ní mọ́re mọ́ kóńtòkó re tòkò. Ẹlẹ́ẹ̀filẹ̀ Yorùbá, ẹlẹ́ẹ̀fi kọ́ Sunday Ìgbòho lọ́rùn kẹ́ wá wo ohun tí ó ṣẹlẹ̀. Bọ́tà bá pọ̀ lápọ̀jù, àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀. Ẹ sọ fún wọn kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kẹ́ ẹ fẹ́ lò wọ́n fún. Ẹ̀yin ẹ wò mí wò. Ìgbà tí Àsàrídòkúbọ̀ tí ń dún mọ̀húrú mọ̀húrú láyé ìjọba Ọbásanjọ́, Ọbásanjọ́ mú mọ́lẹ̀ ni. Ó fìdí ẹ̀ jókòó wòkè kó wọlẹ̀ ibi tágbára pín sí lọ wà. Kí lọ fẹ́? Wọ́n mú Àsàrídòkúbọ̀ mọ́lẹ̀ ńjọ́ náà. Pé kí ògbìn tíjọba Ọbásanjọ́ fi parí láyé Jonathan, gbogbo àwọn tó jẹ́ alágbára tó ní sàábé, gbogbo wọn wọ́n mú mọ́lẹ̀. Wọ́n fún Gani Adams, wọ́n fún
Ọmọlé Prince Ahmed Babájídé.
Adams. Àwọn Oòdùà, àwọn ní àmọ́bi tí àṣírí inú gbọ́rọ̀ sí. Inú gbọ́kọ̀ kan tọ́lọ́pàá ò lè wọ̀, Oòdùà lè wọ̀. Ẹ fún ọ lówó, ẹ ra surveillance equipment fún wọn. Ẹ má jẹ́ ń tàn yín. Bí wọn bá lè sọ lójú yín, wọ́n ń kùn ìlú ọ̀fararọ́ o. Ẹ bá àwọn tí mò ń dá ọkọ̀ wọn yẹn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ pè pàdé àlàáfíà. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé
Láti pẹ́ lórí.
Sọ̀rẹ́ ẹ jẹ́ Sunday Igboho wálé torí ogun ta la fi ní jagunjagun inú ilé o. Ọmọ líle a sì mọ lọ́jọ́ kan tiẹ̀ lọ́tọ̀. Kódà ẹ pa àwọn mẹ́tì àlà, ẹ bá wọn sọ̀rọ̀ àná ní tí ẹ lè contribute. Kì í ṣe gbogbo Yorùbá ni ọ̀dà, kì í ṣe gbogbo Ìgbò ni ọ̀dà, kì í ṣe gbogbo Haúsá ni ọ̀dà. Ibi abá ti rí èèyàn tó dá 100, àárẹ̀ èèyàn tí ọ̀dà méjì ń bẹ. Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ó ní mọ́ọ̀rẹ́ mọ́ kó ní tòkóore tòkó. Nínú nǹkan tó bá àyàn lọ́kàn jẹ́ jù lètò ààbò ní Nàìjíríà. Ètò ààbò Nàìjíríà yìí kò sáká, kò sáká, ká mọ̀ tara wa jẹ. A gbọ́dọ̀ nírú àwọn akíkanjú bíi Sunday Igboho. A gbọ́dọ̀ ní àwọn táyà wọn di oògùn kọ́ ni Sunday Igboho níjẹgbẹ́ ẹ̀ lọ. Ṣùgbọ́n ó ní kinní kan, àyà ní tóògùn lọ́tọ̀. Ó ní àyà ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, àfi ká jókòó round table ká sọ̀rọ̀. Ọ̀rọ̀ kí la sọ? Ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Níbo làbó ti wọ́ wá? Ẹ̀sìkìsà bá mi l'Àbújá o. Bọ́tà bá pọ̀ lápọ̀jù, àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀. Ẹ má jẹ́ nìkan máa tì yín. Eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Ẹ ronú tẹ́ ẹ bá lè ṣe lórí ọ̀rọ̀ Kánú tó wà lẹ́wọ̀n. Ẹ bá àwọn àgbààgbà Yíbò sọ̀rọ̀ kí wọ́n bá sọ̀rọ̀. Ó ní mọ́ọ̀rẹ́ mọ́ kí onítòkó re tòkò. Ẹ yọ kúrò lẹ́wọ̀n, ẹ bá sọ̀rọ̀. Ó náà láwọn sàábé tiẹ̀. Ẹni kọ́ lọ di gbogbo ilẹ̀ Yíbò mú gírígírí. Ẹ gbà pé Sunday Ìgbòho. Ẹ fún láàyè, ẹjọ́ wálé, ẹ bá ṣe meeting round table. 400 sàábé ń bẹ lẹ́yìn ọmọ Ìgbòho. Àfi bọ́ ọmọ bá ń bọ́mọ ṣe é lókù. Nínú àwọn tí ń jàjàgbara ńlẹ̀ Yorùbá, kò sóní sàábé rẹ̀. Ẹni ó pe gbogbo Yorùbá Nation rẹ̀ káàkiri. Ẹ lò wọ́n fẹ́ ètò ààbò ní gbogbo ìpínlẹ̀ ló ní sàábé sí. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹni kó ní mọ́ọ̀rẹ́ mọ́ kóńtòkó re tòkò. Ẹlẹ́ẹ̀filẹ̀ Yorùbá, ẹlẹ́ẹ̀fi kọ́ Sunday Ìgbòho lọ́rùn kẹ́ wá wo ohun tí ó ṣẹlẹ̀. Bọ́tà bá pọ̀ lápọ̀jù, àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀. Ẹ sọ fún wọn kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kẹ́ ẹ fẹ́ lò wọ́n fún. Ẹ̀yin ẹ wò mí wò. Ìgbà tí Àsàrídòkúbọ̀ tí ń dún mọ̀húrú mọ̀húrú láyé ìjọba Ọbásanjọ́, Ọbásanjọ́ mú mọ́lẹ̀ ni. Ó fìdí ẹ̀ jókòó wòkè kó wọlẹ̀ ibi tágbára pín sí lọ wà. Kí lọ fẹ́? Wọ́n mú Àsàrídòkúbọ̀ mọ́lẹ̀ ńjọ́ náà. Pé kí ògbìn tíjọba Ọbásanjọ́ fi parí láyé Jonathan, gbogbo àwọn tó jẹ́ alágbára tó ní sàábé, gbogbo wọn wọ́n mú mọ́lẹ̀. Wọ́n fún Gani Adams, wọ́n fún láǹfààní ẹ má.